A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ aṣọ́bodè Adéwálé Adéníyì ti jẹ́jẹ̀ẹ́ láti dènà gbogbo iṣẹ́ àwọn olè ajépo-wà nítorí àwọn kò lè gbà kí àwọn kan gbégi dínà ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Adéníyì ní pẹ̀lú àyọkúrò ìrànwọ́ epo, àwọn kan ṣì ń gbọ̀nà ẹ̀yìn kó epo wọlé káàkiri ẹnubodè. Ó ní ní báyìí iléeṣẹ́ aṣọ́bodè ti gùn lé oríṣiríṣi ọ̀nà láti gbégi dínà àwọn wọ̀nyí. Ìgbésẹ̀ yìí di mímọ̀ níbi ìtanijí ọdún yìí fún àwọn òṣìṣẹ́ ọ̀gálọ́gàá iléeṣẹ́ aṣọ́bodè tí ó wáyé ní ìlú Àbújá. Adéníyì sọ ọ̀rọ̀ wọ̀nyí bí iléeṣẹ́ NNPCL ṣe sọ wípé àwọn dènà ọkọ̀ epo rọ̀bì tí wọ́n fura pé ó jẹ́ ti ilẹ̀ Cameroon lórí omi. Nínú àtẹ̀jáde ní ọ̀gá àgbà fún ẹ̀ka ìròyìn iléeṣẹ́ NNPCL Garba Mohammed ti sọ wípé ọjọ́ 7 oṣù keje ọdún yìí ni àwọn aláàbò fún iléeṣẹ́ NNPCL dènà ọkọ̀ agbépo yìí lẹ́yìn tí wọ́n ti ta wọ́n lólobó. Ó ní ọkọ̀ agbépo rọ̀bì kan tí olùdásílẹ̀ iléeṣẹ́ rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n dènà lójúnà Cameroon. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Bíṣọ́ọ̀bù Ìjọ Àgùdà ti ìpínlẹ̀ Sokoto, Matthew Hassan Kukah ti sọ lánàá wípé ìṣèjọba tí ìwà ìbàjẹ́ ti gbilẹ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà ní ìjọba àná lábẹ́ ìjọba Ààrẹ Muhammadu Buhari. Ó ní ó ṣeni láàánú wípé orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ìjọba papọ̀ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí àti oníjàgídíjàgan pẹ̀lú bí ọ̀rọ̀ ààbò ṣe rí lórílẹ̀-èdè. Kukah sọ ọ̀rọ̀ wọ̀nyí bí agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Fẹ́mi Fálànà ṣe ń ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti ṣọ́ra pẹ̀lú gbígbógun ti ìwà ìbàjẹ́ nítorí nínú àwọn tí wọ́n ń ṣe àbẹ̀wò sí nílé agbára wà lára àwọn tí ó ní ẹjọ́ jẹ́ lórí ẹ̀sùn ìṣowó-ìlú kúmọkùmọ. Bákan náà ni Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe pe àkíyèsí wípé ìjọba tiwa kò ṣe ẹ̀tọ́ fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ ní àgbà Amòfin Afẹ́ Babalọlá ṣe dábàá wípé kí wọ́n má ṣe fi ààyè gba àwọn adájọ́ tó wà lórí àlééfà láti ṣe ìdájọ́ lórí ẹjọ́ ìdìbò. Kukah nínú pàtàkì ọ̀rọ̀ọ rẹ̀ níbi 60 ọdún ìbẹ̀rẹ̀ iṣẹ́ amòfin fún ògbóǹtarìgì Ààrẹ Afẹ́ Babalọlá tí ó wáyé ní ìlú Adó-Èkìtì, ìpínlẹ̀ Èkìtì ni ó ti sọ wípé èní kọ́ ni ìwà ìbàjẹ́ bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè ṣùgbọ́n nínú sáà ìjọba tí ó kọjá ni ó ti gbilẹ̀ dáadáa káàkiri ìṣèjọba bẹ̀rẹ̀ láti ìṣúná owó dórí àwọn ohun mìíràn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Awuyewuye lórí owó ìfiránṣẹ́ tí àwọn ilé-ìfowópamọ́ kọ̀ láti wá ojútùú sí túbọ̀ ń peléke sí i ní èyí tí ó nílò àmójútó ní ẹ̀ka ọ̀rọ̀ owó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé 60% ẹ̀sùn láti ọ̀dọ̀ àwọn oníbàárà ilé-ìfowópamọ́ dá lórí owó ìfiránṣẹ́ tí kò délé tí kò dóko (failed transactions). Èyí sì ń fa ìrora fún ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà. Ṣùgbọ́n níbi ìtanijí tí ó wáyé ní ọ̀sẹ̀ tí ó kọjá ní ìpínlẹ̀ Bauchi ní Ilé-ìfowópamọ́ Àgbà CBN ti sọ wípé àwọn ṣe àkójọ owó tí iye rẹ̀ tó 115 bílíọ̀nù náírà (₦115 billion) ìdápadà owó ìfiránṣẹ́ tó kùnà láàárín ọdún 10. Bí a kò bá gbàgbé wípé ní ọdún 2020 ní CBN ṣe àgbékalẹ̀ òfin gbèdéke ọjọ́ fún àwọn ilé-ìfowópamọ́ láti dá owó tí ó bá kùnà padà fún oníbàárà. Fún owó tí ó kùnà lẹ́nu ẹ̀rọ ATM ilé-ìfowópamọ́ gangan, gbèdéke rẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀ tàbí láàárín wákàtí 24, ṣùgbọ́n nídìí ẹ̀rọ ilé-ìfowópamọ́ mìíràn, ìdápadà rẹ̀ kò gbọdọ̀ kọjá wákàtí 48 (48 hours). Bákan náà ni wọ́n gbọdọ̀ yanjú gbogbo ìṣòro tó níí ṣe pẹ̀lú báńkì alágbèéká (POS) tàbí lórí ẹ̀rọ ayélujára láàárín ọjọ́ 3. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilé-ìfowópamọ́ ni kò tẹ̀lé ìlànà yìí, lára wọn a máa gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tàbí oṣù kí wọ́n tó yanjú ìṣòro ìkùnà owó, bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn Kì í rí i yanjú rárá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Aya Ààrẹ, Sínátọ̀ Olúrẹ̀mí Tinubu ti sẹ́ àhesọ wípé ó ti ilé ìjọsìn Ilé Agbára pa. Láàárín òpin ọ̀sẹ̀ tí ó kọjá ní ìròyìn jẹ jáde wípé Olúrẹ̀mí pàṣẹ kí wọ́n ti ilé ìjọsìn náà pa nítorí lára àwọn ọmọ ìjọ rẹ̀ kò ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀ nígbà ìdìbò. Nígbà tí ó ń fèsì nínú àtẹ̀jáde amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Bùsọ́lá Kúkọ̀yí, ó ní ilé ìjọsìn náà wà ní ṣíṣí gbayawu, ìsìn sì ń lọ níbẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ó fi kún un wípé Ààrẹ Tinubu kò tíì yan adarí fún ilé ìjọsìn náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nínú iṣẹ́ akọ̀ròyìn Wọlé Ṣóyínká, Motúnráyọ̀ Alákà ti rọ Ààrẹ Bọ́lá Tinubu láti ṣe àgbékalẹ̀ òfin orí-ò-jọrí nínú yíyan àwọn òṣìṣẹ́ ìṣèjọba rẹ̀. Alákà sọ eléyìí di mímọ̀ níbi ìṣíde àkọ́kọ́ fún àmì ẹ̀yẹ tí àwọn obìnrin orí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì dá sílẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ Wọlé Ṣóyínká, tí àwọn obìnrin ilẹ̀ Áfíríkà àti ìjọba Canada ṣe onígbọ̀wọ́ọ rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Nínú àgbékalẹ̀ yìí ni wọ́n ti mọ rírì àwọn iléeṣẹ́ akọ̀ròyìn tí wọ́n fún àwọn obìnrin ní àǹfààní orí-ò-jọrí pẹ̀lú àwọn ọkùnrin. Wọ́n pe àkíyèsí wípé pínre láre láàárín obìnrin àti ọkùnrin yóò gbé ilẹ̀ Nàìjíríà sí orí àwòrán àgbáyé (global map) gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó káràmáásìkí orí-ò-jọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ aláàbò ìlú tí orúkọ wọn ń jẹ́ Dìgbòlùkọlù Local Security Outfit tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ezekiel ṣùgbọ́n tí gbogbo ènìyàn mọ̀ sí Baba Màlúù ni a gbọ́ wípé wọ́n fún ní ìjìyà títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Wọ́n ní ọ̀kan lára ọmọ ẹgbẹ́ wọn ni ó ṣe ìjìyà fún un nínú ọgbà ilé-ìwòsàn ìjọba Langbasa tí ó wà ní agbègbèe Ajah, ìpínlẹ̀ Èkó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ aláàbò tí ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ Etí-Ọ̀sà ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ fi ẹ̀sùn kan Ezekiel wípé ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká níbi ìpéjọpọ̀ kan tí wọ́n pe ẹgbẹ́ náà sí ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí. Níbẹ̀ ni Ezekiel ti rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan he. Ó gbé ìgbésẹ̀ láti lọ fún ọ̀gáa wọn ní ẹ̀rọ yìí ṣùgbọ́n kò mọ̀ wípé bátìrì ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ti lọlẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n fi ẹ̀sùn kan Ezekiel wípé ó mọ̀ọ́mọ̀ pa ẹ̀rọ yìí pẹ̀lú èròńgbà àti sọ ọ́ di tara rẹ̀. Ìdí nìyí tí olórí ẹgbẹ́ ṣe pàṣẹ kí wọ́n de Ezekiel mọ́ yàrá ìjìyà (guard room) tí wọ́n sì nà án títí ó fi ku ẹ̀mí kan lára rẹ̀. Ìrọ̀lẹ́ ọjọ́ náà ni Ezekiel jáde láyé. Ní báyìí wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú adarí aláàbò náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch bákan náà. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.